Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Pretend as if he does not see what happened in the matter. They remove. Why should I beg for my right? Why should I be crawling to get my right? Or you want me to go behind the closed door to meet them so that people can see that, oh, lọ wá agbára fún wọn? No. Gbogbo gimmicks tí Gistlover fẹ́ lò fún mi, gbogbo ẹ̀ ni mo mọ̀, and I'm ahead of them. APC lè ṣe nǹkan tó ń wọ̀n àwọn nìyẹn, but I'm being careful. If truly my hands are clean in Idumota, let me cry like a common man, like nobody. Let me strive, let me fight for it. Let my children in future see this video and be happy. I'm a warrior for a reason. Name anybody's name. Just give me a name behind this case. I will drag them. Because they needed my attention. That is why they throw my case out of the court. They belittled me. They looked down on me. They reduced my brand, my name, my family to minus zero. Why should I crawl to beg for my right? A lot of you, you make a lot of mistakes. So because I know Lagbaja, because I know Temere, mommy, ask all of them. I call them for business. I am not that regular nuisance that will pack all my dignities to go and fight. We call such people regular nuisance. Have you ever seen my husband putting his mouth in my matter? Despite the fact that I am facing millions of bloggers per day. Have you ever seen me contacting so person? Contact? Have I bragged about any contact here? No. In as much I will not disrespect them behind the closed door. They must never disrespect me. What they did to me in Lagos State is disrespect. They disrespect my children. They disrespect my husband. They disrespect my family. They disrespect my bloodline. As a Lagosian blood. They disrespect my bloodline. And anybody found guilty will be disrespected in return. Ọmọ ọkọ ni mí, mi kì í ṣọmọ àlè. Orí ni mo fi dẹ́kọ̀, kì í ṣẹ̀ṣẹ̀. Ẹ̀jẹ̀ ni mo fi dẹ́kọ̀, kò kì í ṣomi. They came for my bloodline by removing a criminal case concerning me from the court. That is height of disrespect. I think I have cleared the air. And if I tell you that I'm not going to court, I am not going to station. There is no how you can win because the Yoruba is at the federal. The Yoruba is at the governor. You can't win. The only way you can win is if we have another language at federal or at governor. Yoruba people work like a court member. They roll like court members. I'm not talking about normal court members. So Yoruba people, regardless of their status or age, they roll like a dirty people. And that is why they remain backward. If you see any Yoruba in any sensitive position, he or she will be using that position to cut down the poor. That has been in DNA of Yoruba. I thought about it during election, but I trusted our president. And the man never failed.
President did not, because I saw his response concerning the Idu matter. But the governor failed to send delegates to do proper investigation. And that has given me another insight towards future. When Buhari was at the top, when we have Hausa at AIG position, I know how God saved me with the help of Hausas. It was, if it were to be Yoruba people during that time, Gistlover would have sent my enemy to prison. But for the fact that they are Hausas, they really helped. And the Igbos, they helped. That was the blunder we committed. It's a blunder. It was a blunder. We enjoyed Baba Tinubu in Lagos State. When another person was at federal, he was the governor. There was competition. And that was the why he gave his best to knock those people off. It has become family issue now. Because if Hausa happens to be at federal, the Lagos State will not have the audacity to go and remove such case. If Igbo happens to be in governor seat, if you go to Abuja, the Yoruba sitting as president will see it as a slap. It's an error and it will be corrected at the right time. I hope I'm making sense. Ask me any question. And for those of you that said, that is why you've not been coming to Lagos. Nigeria is a shit hole. Ìwọ ló mogun tó ń bẹ jà. Nigeria yẹn la wà tájọ́ ń fà. Ibẹ̀ láti jọ máa ṣoríire. Èèyàn kan ò ní sun ẹnìkan jẹ. Béèyàn kan bá dẹ̀ pa èèyàn kan lọ́hùn kan ni. Ọdún mẹ́rin wọ́n máa pé wọ́n máa lọ. Don't let what they are doing hinder your own progress. I sell properties. People that I sell properties to. Do you know what we can move together in this Lagos? If truly you want Nigerians or you want Nigeria to be a better place, then you need to own a property. You can't sit in abroad and be looking for Nigeria's automatic betterness. You need to come home. You can't stay in abroad. Kẹ́ ẹ máa fẹnu yẹran sọ́bẹ̀. I sell properties. I have my cliques. I have people we roll. We too, as Igbo people are doing their own meeting, we too, we are doing our meeting. Sure you understand? Like I said, I have told you this several times. I have no place to go. This is my home. If any government fucked up, that does not mean I will destroy my heritage. This is my heritage. This is my heritage. This is where I belong to. This is all I've got. Don't judge because of what they did to Lizzie, you not come to Nigeria. What is your own about that? You come, we roll. If you have any idea, any vision, let's share it together. Let's move together. Let's win together. We want you to come and invest in Nigeria. We need to work hand in hand to fight bad government. Rome was not built in a day. America becomes giant because they are the biggest. Despite the fact that they are not pure. They have many cases that disturb them psychologically, financially, but yet they remain the strongest. You come back home. Come and invest. I have a property I'm selling right now. Come and invest. Or you think we cannot team up together and change the face of Lagos or change Nigeria? If We break to tomorrow. If everybody go on their own separate ways, what if you are old? You cannot even afford to rent any property. Make AY sunshine. Do the right thing at the right time. Imagine if I'm in abroad, will I be able to fight this? Because I'm here with them, I've been able to fight this. And I'm winning. Don't see me as a loser. I am winning. Look at me. I have been showing these people that I am ahead of them, despite the fact that I am a product. Oh, how? Yes, I am a product of grass to grace. I am a product that single-handedly sent myself to school, right from primary school to secondary school, to college of education, to polytechnic, to university. I have been able to show the world that I can make it without any parent support or family support. And right now, I will show any government that refuse to do the right thing at the right time, or any party, you are winning because our people are being blindfolded. You are winning in your party because our people forget things easily. The moment you trigger them, you will realize you have nobody in your party. If you push me further, you will offer them money they will not collect. You will offer them cup of garri, they will tell you they don't want. And with what happened in last election, you will see that those aggressive youths are ready to buy any old personality that want to collect cup of garri. And they are fully prepared for the next election. They are fully prepared for the next election. In as much as I have not betrayed my Lagos, I remain loyal to my Lagos. I am remain loyal to my Lagos. Don't tell me that is why Lagos is a bad kinikan, Nigeria is a bad country. No, you are bad for not coming here to come and make impact. Why would you judge Nigeria based on people that come to market every 4 years? That is what our parents told us. Nigeria is not good. Nigeria is not good. Some of them built mansions. Nigeria is not good. Nigeria is not good. Some of them make it very well. Nigeria has never been good. And a lot of people are making it. What is stopping you? Call me. Let's grow together. Come and buy properties. Let's team up. We can do it. Some of you in diaspora, you have the knowledge. You have the idea. If you don't have a property in Lagos, you cannot spread your wings and fly. If you look at the way I speak, you realize that I'm grounded. I am grounded because I have something to hold on to. I cannot come here because I have access to social media and talk anyhow or lie to people. No! I will state the facts, the truth, and stand my ground. You don't understand? We will rearrange. We will rearrange. And we will get better Nigeria. Senegal people never knew that young boy of 40 years will change their life. Imagine if that boy stay in UK or Canada or America and be saying, ah, Senegal is not good. Eh? Senegal, will he be able to make an impact? Come back home. Come and make an impact. When we are saying grounded, we are not talking about ground, ilele. Something that is solid. We're talking about. We are solid. Something that gained ground is something they call solid, grounded. When your foundation is grounded, it means it's solid. I am not Esabod that will destroy your vision because of hatred. I am not Gistlover that is after
Donation.
Donations and ransoms. No. I am not that person that will sit down and destroy you psychologically and lie to you. I am not Dorcas Okete Ole that will use you to beg for donations, destroy you, and run to Nigeria to come and start property business. I am not. I will tell you the fact. If I had run away because of this war, I would have been in abroad talking. But look at how that war, look at the waves of the war, look at the texture of the war, so strong. And look at me, still standing firm. Go and bring, you know that lace and that hot pink, that lace, that fine lace. My enemy are selling me to the world. My enemy are promoting me. I saw a comment yesterday said that you don't have glory. You want to use TVC to get glory. What glory does the TVC? What glory do they have? Glory of lies, glory of defamations, glory of laziness, glory of idokudo, glory of oshi. TVC should come online and tell me what they've added as a value to the community, like Lizzie Anjorin, or they've added to the society like Lizzie Anjorin. I am challenging Gistlover to come out. I am challenging all these blackmailers to come out and tell us what value they've added to the society, like Lizzie Anjorin. Maybe the way I added value to the society is what makes Lagos State to throw my case out of the... If you could remember, VDM told you it's political. A lot of yeah. It is political for real. It's not that close there. Let me see the one on the top. Yes. You go and bring that gele hot pink and that shoe and bag hot pink. Come to Nigeria. Come and invest. Come and buy property. Come back to your base. This is where you belong to. This is one of our luxury fabrics. This is on my side. This is beautiful. This is good for Ìyàwó, Ìyá Ìyàwó, photo shoot. But this is for big girl. Have you seen this fabric before? This is for big girls. Take it easy. Someone said, take it easy with the governor before they withdraw. It is my right. I didn't steal, I didn't do anything. Jemina, nobody can withdraw your security. It is your right. It's not free. People paid for it. And it is my right. That is why I want you to come to Nigeria. When you come, don't go to Nigeria anyhow. Not anyhow Nigeria. Come and buy property from me. Come and roll. Because I come online to talk. Is that why you think I don't know people? If I don't know people, Gistlover would have finished my enemy. This lace is on my side. I'm selling it with the gele and shoe and bag. It's a total package. It's on my side. It's a luxury fabric. It is very, very beautiful. Very beautiful. It's on my side though. Aṣọ náà le jù. Ó le jù. Lagos State, eh? Daddy, Prince Niyi Oyewole, sir. This one and the bag. Did you see the bag? Give me. Then you know this thing now. You know the gele. Yes. I'm selling it with this. Baba hot pink. Baba hot pink. I'm selling it with this. Omu abi omu. Omu abi omu. Lára nǹkan tó ń ṣe withdraw criminal case against mi rè.
Wọ́n fẹ́ pa ọ̀tá mi, wọ́n fẹ́ bà tọ̀tá mi jí. Iṣẹ́ dẹ̀ ni mò ń ṣe, mi ò ṣèkà, mi ò bá ti yín jẹ́, mi ò tako gọ́ọ̀mẹ̀ntì yín. Ẹ nínú owó ọjà mi, mo tún support gọ́ọ̀mẹ̀ntì yín. Àbí ẹ lọ withdraw kí èmi ní kọ́ orúkọ ta tèmi bàjẹ́, àbí orúkọ mi kọ́? Orúkọ tèmi ò lè bàjẹ́, tí yín ló máa dùn yín jù. Tí n bá dé bí o lè dé lóru ni, ẹ lọ bèè lọ́wọ́ àwọn èèyàn, ẹ máa explain táyà. Tí n bá dé bí o lè dé lóru ni, ẹ máa explain táyà.
Gym lẹ ṣe wà báyìí.
Ẹ.
Mo ní gym lẹ ṣe wà.
Àà, gym mo wà, mi tí délé, mi tí freshen up. Ẹ máa explain táyà. Fídíò táwọn ará Ìdúmọ̀tà ṣe, máa analyse line by line, máa dẹ̀ máa béèrè question láì dárúkọ yín. Ṣe é lórúkọ tèmi máa fún yín gbà yẹn á worst ju lè Ìdúmọ̀tà lọ. Àwọn èèyàn ní rántí olè Ìdúmọ̀tà, àwọn èèyàn ní rántí, àwọn èèyàn ní rántí olè Ìdúmọ̀tà. Yàsín, ṣe rí àwọn TVC, àwọn yẹn ló máa gbé kásìkò kalẹ̀, máa dóra wọn bí ẹni máa kú. Wọ́n bá ti dóra wọn dòkúdò tán, wá sí lásìpọ̀ nínú stúdíò wọn. Èyí aṣèrè àárín wọn mú jẹ̀lì bábẹ́ àtẹ́lẹ̀. Ẹ guess the price. Ẹ̀yin ọmọ owó bẹ́ẹ̀ wó bẹ́ẹ̀, mo gbọ́ information mation. Ẹ yahoo bọ̀bọ̀ òrè ló bá dé ẹni àríkẹ́lẹ́ kó wá kọrin fún wa láyé. Àríkẹ́lẹ́ máa mọ ẹni tó kọrin. Ẹ máa explain ẹ̀jẹ̀ àgbẹ̀ lára yín. Ẹ kúkú mo rí òwe kọnu pátì yín. Èmi dẹ̀ gíràn níṣẹ́ máa fi ń tajà lọ rè. Ẹ pariwo ẹ pa bí nǹkan dẹ̀ ṣe mí, ọrùn yín mo wà tọrùn Gistlover. Ẹ gbọ́ mi, ẹ pariwo, ẹ mọ̀ pé explanation ṣe ọlá wípé pánsá yín ò fura, pánsá yín já síná. Ọmọ tẹ́ fi ṣe face of Lagos náà wá gbé against yín torí ẹ wẹ̀ sọ́wọ́ ọ̀tá yín. The same thing lẹ́tún ti ṣe ń ẹ tún ti wẹ̀ sọ́wọ́ ọ̀tá yín báyìí. Ẹ ti wẹ̀ sọ́wọ́ ọ̀tá yín, ẹ ti wẹ̀ sọ́wọ́ enemy yín. Ẹ rò páwa jẹ́ activist àwọn tó ń fòkú ọmọ ọlọ́mọ gba bára. Àwọn òṣèré activist yẹn o. Àwa máa sọ òtítọ́, a máa dúró sórí òtítọ́. Ìbá jẹ́ pé pánsá yín fura ní ẹni tẹ́ ti fi ṣe face of Lagos State, ẹ̀yin á lọ arraign ẹ̀ ní court. Tó wáyé pé pánsá yín fura, ṣé bẹ́ẹ̀ ti fi ṣe face of Lagos State rí, ẹ wá gbé lọ kóòtù ńgbà ayé títí yín. Àwọn gọ́vnà tó mọ irú wa yìí, gbogbo wọn pa wá máa bẹ́ni mẹ́rẹ́mẹ́rẹ́ tó ń tọ́jú wa. Àárí mi rí o, but wọ́n ti send gbogbo àwọn èèyàn, wọ́n ti send gbogbo àwọn èèyàn sí wa, ẹbí wọn, ará wọn. They were doing well. Àwọn ẹlòmíín bá wa rajà tó máa mọ̀ pé ẹbí lágbájá lélẹ̀. If you see the way Governor Raji Fashola and Ambode operate in Lagos, wàá mọ̀ pé àwọn ni goons. Wọ́n ti lẹ́bí ara àwọn ojúlùmọ̀ wọn tó ń bá wa rajà, tó ń tọ́jú wa mẹ́rẹ́mẹ́rẹ́. Irú case yẹn gan, àwọn ló kọ́ máa pè wá. "Ah, Lizzie, oh, so sorry, we so ah, let me come, let me come, let me come. Lizzie, where are you?" Wọ́n ti wálé wa. "Ah, sorry, so sorry about what happen. Oh, don't worry, justice will be served." Even tó ẹ pọ́n fẹ́ save face àwọn ẹni yẹn, wọ́n á sì fún wa ní hope. Wàá dẹ̀ rí police report pé so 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 actress went to so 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 so, there was nothing like issue of kinikan kinikan, the lady bought PPRO Lagos State from commissioner of wá ti rí, wọ́n ti clear. Ẹ̀yin tẹ́ ẹ̀ clear gbogbo ẹ̀, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé pánsá yín ti já sí náà. Ẹ máa ṣẹ̀sín gan. Ẹ máa ṣẹ̀sín gan. Ṣe bí Lagos PRO, PPRO Mr. Udeyin, ṣe bó PC àbí? Ẹ̀yin náà ẹ wo image àwọn ọmọ tẹ́ ẹ save tẹ́ ẹ fi bà party yín jẹ́. Ẹ wo image àwọn ọmọ tẹ́ ẹ save tẹ́ ẹ fi bà image government yín jẹ́. No be juju be that. I keep telling you guys, ẹ rọra, consider yourself first, put yourself in the front, kó má bàa ran ẹni tó máa bà tiẹ̀ jẹ́ lọ́wọ́. PPRO of Lagos State, Mr. Udeyin, ó busy, kò lè sọ fún wa ohun tó ṣẹlẹ̀ ní Ìdúmọ̀tà. Gbogbo police report tọ́lọ́pàá kó jọ, àbí ẹ busy, ẹ lè kó sí Punch, Ẹ ṣẹ̀ṣẹ̀ wá lọ kóòtù, ẹ ṣẹ̀ṣẹ̀ wá lọ withdraw case yẹn. Ṣé rí pé ẹ ti fèṣù ní nípù? Ṣé rí pé ẹ fèṣù ní nípù gidi? Without anybody destroying you, you use your two hands to destroy yourself without anybody destroying you. Ọlọ́run ló mọ hàn tó tán hàn sí yín. This is a total destruction. Just imagine myself bí mo ṣe wà yìí nsìn, káàrí kẹta jà fún yàn kan, ṣó ń gbọ́ mi?
Yes.
Káàrí kẹta jà fún yàn kan, kẹ́ni yẹn dẹ̀ ní one or two things láti sọ, ṣó ń gbọ́ mi?
Yes, ma'am.
Kí n wá wò pé káàrí kí àtẹni yẹn jọ lọ máa fà á, kí ló kàn mí? Ah, oh, get me?
Bẹ́ẹ̀ni.
Fúnra wọn náà destroy ara wọn.
Ọ̀rọ̀ TVC nìyẹn.
Ẹ TVC, ṣebí TVC ló sọ pé there was a video circulating online where the said good was thrown on her, àbí?
Mo lọ́rọ̀ TVC nìyẹn. Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Àbọ̀rí pé TVC tún tí wọ́n ṣe case tí mo ti gbàgbé tẹ́lẹ̀. Case mo kódà mi ti ẹ̀ ronú gbà tí TVC ṣẹ̀ wá sọmọ ṣe wá pa á. Tòótọ́ mà ní Lagos PPRO mà tiẹ̀ ju kankan síta. Wọn ò máa ju governor wa ò máa san kankan kẹ̀. Àwọn èèyàn ṣẹ̀ wá ń bi mí pé ṣọ́nrán delegate mi ì rí delegate. Wọ́n dẹ̀ tún ju case ẹ̀ síta ní kóòtù. Iṣẹ́ èṣù ni. Èṣù bá fẹ́ mú yàn, style kan náà ló máa lò wọlé. Style kan náà ló máa wò. Abẹ́ máa borúkọ tèmi jẹ́, èmi adákẹ́. Èmi náà ní fún yín lórúkọ. Ẹ fẹ́ borúkọ mi jẹ́, èmi náà ní fún yín lórúkọ. Bẹ́ẹ̀ni tí ń bá ṣẹlẹ̀, àmọ́ gbogbo style yín kò sí. Gistlover ló set yín up. Hot pink rè ó mu àbí òmu. Èmi náà ní fún yín lórúkọ. Gbogbo àjọ máa máa jẹ́ orúkọ ni. Gbogbo àjọ máa máa jẹ́ orúkọ tó máa dùn yín jù. Ẹ rí kí n gbé document síta. Ẹ jẹ́ n fi document come and hold this thing. Ẹ jẹ́ n fi nǹkan tí Lagos State ṣe wọ̀nyí kẹ́ lè bá mọ̀. Àti May àti March àti May or March 15, ẹ jẹ́ n wo date yẹn lọ. Mi ò fi gbogbo ẹ̀ hàn yín o, kẹ́ lè bá mọ̀, kẹ́ lè bá mọ̀ ibi tí mo dé yín dé. Ẹ rí mi kí n sọ̀rọ̀ ń pa ẹ̀. TVC ló jẹ́ kí n ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀. Ẹ̀yin kẹ̀kẹ́ lẹ́mu, kẹ̀kẹ́ lẹ́mu òun rèé wò ó, kẹ́ lè bá mọ̀ pé mo mọ̀. Ẹ rí kí n gbé jáde, èmi ò torí kò wúlò sí. Ẹ wò, àbí Lagos State kọ́ lẹ rí? Òun rèé, 15th of March, òun rèé. Àbí logo Lagos State kọ́ rèé? Ẹ wò, ẹ wò, ẹ ti rí 15th of March 2024. Mi ì dẹ̀ sọ nǹkan kan láti 15th of March yẹn. Mi ì sọ kankan, mi ì ní sọ̀rọ̀ torí kò tí wúlò sí. The shoe and bag, nice shoe and bag, yeah, because it's on nice side. That is Italian shoe and bag, very beautiful. Ta ni nínú yín tí irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí tí ò ti ní gbé jáde, tí ò ti ní sọ̀rọ̀? Àwọn kan ní kí n lọ ṣe, kí n ṣe civil suit. Ta ni mo fẹ́ ṣe civil suit fún? Ta ni mo fẹ́ ṣe civil suit? Ṣé àwọn tọ́dọ̀ wọn ti jóná? Ṣé àwọn títí wọn ti bá wọn ni mo fẹ́ ṣe civil suit fún? Ó mọ̀ pé tó bá ń lé ọ̀tá ẹ̀, ó gbọ́dọ̀ ṣọ́ra kó má bàa fapárọ̀. Thank you jare, the pure clear. Ó mọ̀ pé tó bá ń lé ọ̀tá ẹ̀, àjàgà tó wà nù, jàǹkáríwọ̀ tó wà nù ayé wọn lásán, kò sẹ́ni tó lè fọmọ tọmọtọmọ wọn tìran tìran wọn. Jàǹkáríwọ̀ tó wà nù ayé wọn, èpè ègún òòṣà tán ti gbé jáde sínú ayé wọn, àwọn yẹn mo fẹ́ ṣe civil suit fún. Let the government, the Lagos State government, wash off their hands. We need justice. We need to know what happened at Idumota. Bí bàbá Sùwé ṣe sunkún títí nìyẹn under APC. Ẹ clear orúkọ ẹ, ṣé tòótọ́ ló gbé cocaine àbí kò gbé cocaine? Ẹ clear orúkọ ẹ tó fi kú. It's under APC àbí under Jonathan ni? Jonathan kẹ.
Láìpẹ́ Jonathan.
Ah ah, Lagos State, APC ló ń rú Lagos State ńgbà yẹn náà.
Ok, federal ni.
Ńgbà tán ló gbé cocaine, bóyá ó gbé àbí kò gbé, àgbọ́dọ̀ la wọn ò clear orúkọ Bàbá Sùwé tó fi kú. Tí n bá bẹ̀rẹ̀ sí ní cite samples fún yín, gbogbo àwọn tó ń gba gàrí every election, wọn ò ní gbà kankan, wọn ò ní gba nǹkan kan. Orí wọn máa tẹ̀lé báyìí ni. Tán bá ka yín, tẹ́ bá lọ sílé wọn gan, tán bá mú yín, tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, the only thing tẹ́ lè fi sort me out, take the case back to court. Let justice be served. Tell Nigerians what happened at Idu. Ẹ gbé lọ kóòtù, ẹ gbé lọ kóòtù. Ẹni bá máa pè mí lólè Ìdúmọ̀tà, pè mí lólè Ìdúmọ̀tà. Tèmi ni pé ìwọ̀nba 91,000 tí mo jí Ìdúmọ̀tà yẹn, kí n fi kọ́lé, kí n fi ralẹ̀, kí n fi ra mọ́tò, kí n fi ṣoríire, kí n dẹ̀ fi rán mọ́ school. ₦91,000 yẹn, kémi máa foríire tí mo fi ₦91,000 yẹn, oríire tí mo fi ṣe, kí n máa fi hàn yín ni. Kẹ́ ẹ lọ lé àwọn èèyàn, kẹ́ ẹ lọ há lẹ́tà fún lẹ́yọ kọ̀ọ̀kan pa kò jálè, kò jálè. Àwọn tó sì máa sọ pé o lè Ìdúmọ̀tà, àwọn tó pè mí ló lè Ìdúmọ̀tà náà, àwọn náà ti gba nọ́mbà àwọn tí ò sẹ́ni tó lè, anybody tó bá fẹ́ ràn wọ́n lọ́wọ́ á fẹ̀mí ọmọ ẹ̀ dì. Àwọn náà ti gba nọ́mbà sórí, wọ́n ti gbègún, wọ́n ti gba jàǹkáríwọ̀. Àánú àwọn ọmọ wọn àtàwọn ọmọ ọmọ wọn ló kàn ṣe mí, tí wọn ò ní mọ̀ pé àwọn ìyá wọn lọ sórí burúkú láàrin ọjà. Kò yẹ yín nǹkan tí mi sọ. Àánú àwọn ọmọ wọn àtàwọn ọmọ ọmọ wọn ló ń ṣe mí. Dọ̀kásì dà, òkété dà lẹ́nu, ó ti dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, àgùntàn jẹbujẹbu. Orí mi náà fi bẹ̀rẹ̀ monetization lórí social media. Ẹ gbọ́ mi, afẹ́fẹ́ àdàbí gan ó fẹ́ lu ta ló ní Facebook?
Mark.
Afẹ́fẹ́ àdàbí Promax ó fẹ́ lu Mark gan, kò sanwó láti bí oṣù 3. Ìgbà tí ò sanwó monetization, ẹ lọ wábi jókòó sí. A lot of people don't know. Ẹ sáwọ́dọ̀ ló fẹ́ sun kúkú ń jẹta. Mark ò san owó monetization mọ́. Ṣé bẹ́ẹ̀ mi orí mi lẹ fi bẹ̀rẹ̀ monetization náà? There was no monetization before. It was when they started my case monetization started. Afẹ́fẹ́ àdàbí Promax gan ó débẹ̀, ó débi monetization yìí. Mark gan ti yarí báyìí. Even kó má jẹ́ Lizzie Anjorin, with what you did, I will back out from your government. If it was not Lizzie Anjorin, if it were to be another person that they did that to at Idumota and you withdraw the case, I will back out from your party and your candidates and your government. Because anybody that supports what happened in Idumota may carry everlasting curse with their children. If it is not Lizzie Anjorin, if it is another person, ó máa gbóná jù báyìí lọ. I am keeping it cool because it is my case. Any government that supports what happened at Idumota, Tom Jones to Lizzie Anjorin, anybody, any individuals, you all saw what happened to them at Tom Jones now. Over 42 houses burned to ashes. Life were lost.